Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti sọ di mímọ̀ wípé àwọn gómìnà ní igun gúúsù náà ni wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ láti ṣàtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Àjọ elétò ìlera àgbáyé World Health Organization ti sọ di mímọ̀ wípé àìsàn onígbáméjì kọ́lẹ́rà tọdún 2024 ó pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ti béèrè fún àṣẹ láti ilé-ẹjọ́ láti gbé lórí olórí iléeṣẹ́ Sujimoto fún ẹ̀sùn ìlú jìbìtì pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Enugu. Arákùnrin kan tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣekú pa ọmọ rẹ̀ tí ó sì sin lójú ẹsẹ̀ náà ni ó ti wá fa ara rẹ̀ kalẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Ọ̀mọ̀wé Nentawe Yilwatda náà ló ti sọ di mímọ̀ wípé àwọn gómìnà ìpínlẹ̀ láti gúúsù gúúsù àti gúúsù ìlà oòrùn náà ni wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ láti wá ṣàtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu fún sáà kejì nítorí wípé wọ́n gbàgbọ́ nínú ìwà rere rẹ̀ sí ìṣèjọba. Ó fi ọ̀rọ̀ náà léde látẹnu igbákejì rẹ̀ Olóyè Emma lásìkò ìpàdé ayẹyẹ àwọn ènìyàn gbòógì ẹlẹ́ẹ̀kejìlá eléyìí tó wáyé nínú Yenagoa nípínlẹ̀ Bayelsa. Ó ní inú òun dùn gidigidi sí igun gúúsù gúúsù nítorí wípé gbogbo àwọn gómìnà eléyìí tó wà nínú ẹgbẹ́ òṣèlú mìíràn náà ni wọ́n ti rí ìwà rere ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni tí àwọn ń polongo láti jẹ́ ààrẹ fún wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Lákòótán, ó ní fún ìdí èyí wọ́n ti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ láti ṣàtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2027. Àjọ elétò ìlera àgbáyé World Health Organization ti ṣe àtẹ̀jáde àwọn ìṣirò àìsàn onígbáméjì kọ́lẹ́rà tọdún 2024 èyí tó ṣàfihàn wípé àwọn ènìyàn tó ń ṣàìsàn àti àwọn tó papòdà lórí àìsàn náà wọ́n pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àjọ náà sọ di mímọ̀ lánàá òde yìí wípé ìdènà àti ìtọ́jú ti wà fún àìsàn náà. Àjọ náà ṣàlàyé ìdí tí àìsàn onígbáméjì kọ́lẹ́rà tó ṣe ń peléke sí i. Wọ́n ní látàrí ìjà eléyìí tó máa ń ba àgọ́ ara ẹni jẹ́, omi ìdọ̀tí àti agbègbè tó dọ̀tí. Bákan náà wọ́n ní àyípadà ojú ọjọ́ náà lè ṣokùnfà àìsàn onígbáméjì kọ́lẹ́rà nípasẹ̀ àgbàrá eléyìí tó lè ba orísun omi jẹ́. Wọ́n tún sọ nípa kíkóra ẹni pọ̀ sójú kan lọ́nà àìtọ́ àti àìní ìmọ́tótó láyìíká àti lágbègbè. Wọ́n ní gbogbo eléyìí náà ló lè ṣokùnfà àìsàn onígbáméjì kọ́lẹ́rà lágbègbè wa. Lákòótán, àjọ elétò ìlera àgbáyé World Health Organization ti sọ di mímọ̀ wípé láti gbógun ti àìsàn onígbáméjì kọ́lẹ́rà, àwọn ìjọba, àwọn olùrànlọ́wọ́ àti àwọn agbègbè nílò láti rí dájú wípé àwọn ènìyàn ní ààyè sí omi tó mọ́ tónítóní kí wọ́n sì ní ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tó yè kooro lórí bí wọ́n ṣe lè dáàbò bo ara wọn àti láti ní ààyè sí ìtọ́jú eléyìí tó péye. Àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ti béèrè fún àṣẹ láti ilé-ẹjọ́ láti ti olórí iléeṣẹ́ Sujimoto mọ́ àkàtà àjọ náà fún ẹ̀sùn kíkọ̀ láti ṣe àkànṣe iṣẹ́ kíkọ́ ilé ẹ̀kọ́ eléyìí tó tó bílíọ̀nù 5.7 náírà (₦5.7 billion) eléyìí tí ìjọba ìpínlẹ̀ Enugu gbé fún un. Àjọ EFCC náà ti rọ arákùnrin olórí iléeṣẹ́ Sujimoto eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Síjìbùnmi Ògúndélé láti wá ṣàlàyé o.
Bí ó ṣe ṣe owó náà láì ṣe àkànṣe iṣẹ́ ilé ẹ̀kọ́ náà gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Enugu ṣe fẹ̀sùn kàn án. Bákan náà, wọ́n ní ó ṣeé ṣe kí àjọ EFCC gba àṣẹ láti ilé-ẹjọ́ láti gbé ẹsẹ̀ lé àwọn owó rẹ̀ àti iléeṣẹ́ rẹ̀ tó wà nílé ìfowópamọ́ eléyìí tí wọ́n ti tì pa tẹ́lẹ̀. Àjọ EFCC náà sọ di mímọ̀ wípé àṣẹ ìdádúró náà wá láti ilé-ẹjọ́ májísrèétì láti fi sí àtìmọ́lé títí di ìgbà tí wọn yóò fi parí ìwádìí. Lákòótán, àjọ EFCC eléyìí tó ń rí sí ṣíṣowó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣàlàyé wípé bí wọ́n ṣe ṣe owó àkànṣe iṣẹ́ ilé ẹ̀kọ́ náà, wípé kí Sujimoto kí ó jáde síta o láti wá ṣàlàyé bí ó ṣe ṣe owó náà eléyìí tí lórí ẹ̀sùn eléyìí tí ìjọba ìpínlẹ̀ Enugu tí wọ́n fi kàn án. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ti fìdí ẹ̀ múlẹ̀ wípé arákùnrin kan eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Táyé, eléyìí tí ó fẹsẹ̀ fẹ́ lẹ́yìn tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣekú pa ọmọ rẹ̀ obìnrin ọmọ ọdún 13 tí ó sì fẹsẹ̀ fẹ́. Wọ́n ní arákùnrin náà ti wá fa ara rẹ̀ kalẹ̀ o fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 7 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí, tí arákùnrin náà sì ti wá fara rẹ̀ kalẹ̀ lẹ́yìn ìgbà tí iléeṣẹ́ ọlọ́pàá fọwọ́ òfin gbé ìyàwó rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Olùgbé kan ṣàlàyé wípé ọmọ náà ló wá fún ìsinmi lọ́dọ̀ bàbá rẹ̀ àti ìyàwó mìíràn tí bàbá rẹ̀ fẹ́. Wọ́n ní lọ́jọ́ kan ní ìyá ọmọ náà fi ohùn ránṣẹ́ sí wípé òun fẹ́ wá gbé ọmọ òun látàrí wípé àkókò ti tó láti padà sílé ẹ̀kọ́ lẹ́yìn ìsinmi tí ìjọba fún àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n ní ṣùgbọ́n bàbá ọmọ náà sọ wípé òun kò ní dá ọmọ náà padà o. Wọ́n ní lọ́jọ́ kan ní ọmọ náà pé ìyá rẹ̀ lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wípé kí wọ́n wá mú òun kúrò lọ́dọ̀ bàbá òun, tí bàbá náà sì já ẹ̀rọ ìléwọ́ gbà mọ́ ọmọ náà létí. Wọ́n ní lẹ́yìn ìgbà náà ní ẹnìkan pé ìyá ọmọ náà wípé wọ́n ti fẹ́ sin ọmọ rẹ̀ o, tí ó sì súré débẹ̀. Wọ́n ní bí ó ṣe débẹ̀ tí ó sì béèrè ọmọ rẹ̀, ìyún ọmọ tó ti wà lákàtà arábìnrin náà fọdún 13 kó tó di pé bàbá rẹ̀ kọ ìyá rẹ̀ sílẹ̀ tó sì lọ́ọ́ fẹ́ obìnrin mìíràn. Wọ́n ní bí ìyá ọmọ náà ṣe débẹ̀ ní bàbá ọmọ náà àti ẹ̀gbọ́n rẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní dúdùdú ìyà fún arábìnrin, ìyún ìyá ọmọ náà, tí wọ́n sì fi ibojì ọmọ rẹ̀ ọmọ ọdún 13 ràn án. Wọ́n ní ó lọ́ọ́ fi ọ̀rọ̀ náà tó wọn létí níléeṣẹ́ ọlọ́pàá, tí wọ́n sì fọwọ́ òfin gbé ìyàwó bàbá ọmọ náà, tí ìyàwó náà sì sọ wípé òun kò sí nílé o nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, tí bàbá ọmọ náà sì fẹsẹ̀ fẹ́ ẹ. Ní báyìí, bàbá ọmọ olóògbé náà ti lọ́ọ́ fara rẹ̀ kalẹ̀ o ní iléeṣẹ́ ọlọ́pàá, tí ó sì ní pé ọmọ náà ni ó ṣe àìsàn ráńpẹ́ lọ́jọ́ náà tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn kó tó di pé ó padà gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Lákòótán, alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti sọ di mímọ̀ wípé ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ náà láti mọ irú ikú eléyìí tó pa ọmọ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alága àpapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti sọ di mímọ̀ wípé àwọn gómìnà ní igun gúúsù ti fi ẹgbẹ́ òṣèlú wọn sílẹ̀ láti ṣàtìlẹ́yìn fún ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu. Àjọ elétò ìlera àgbáyé World Health Organization ti sọ di mímọ̀ wípé àìsàn onígbáméjì kọ́lẹ́rà tọdún 2024 ó pọ̀ ju tàtẹ̀yìnwá lọ. Àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC ti béèrè fún àṣẹ láti ilé-ẹjọ́ láti gbé lórí olórí iléeṣẹ́ Sujimoto fún ẹ̀sùn ìlú jìbìtì pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Enugu. Arákùnrin kan eléyìí tí wọ́n fẹ̀sùn kàn wípé ó ṣekú pa ọmọ rẹ̀ tí ó sì sin lójú ẹsẹ̀. Wọ́n ní arákùnrin náà ti wá fa ara rẹ̀ kalẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Delta. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá.
Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.